Mọ́sáàsì èèyàn máa ń travel lọ sí síbẹ̀ láti lọ sẹ̀sìn. Ẹ bó ṣe wá ní ọ̀rọ̀ Anábì Muhammad sallallahu alayhi wa sallam, la tushaddu ar-rihalu illa ila thalathati masajida. Èèyàn gbọ́dọ̀ dídé ìrìn àjò láti lóyàn lọ́jọ́ síbi kan àyàfi mọ́sáàsì mẹ́ta: al-Masjid al-Haram, mọ́sáàsì Makkah, wa masjid hada, àti mọ́sáàsì Anabi sallallahu alaihi wasallam, wal Masjid al-Aqsa, àti mọ́sáàsì tó wà ní Kudus, Bayt al-Maqdis, fi al-Masjid al-Aqsa wà níbẹ̀. Sọ yẹ wa àwọn mọ́sáàsì ẹ̀ka ẹ̀ náà kò sí èké mọ́sáàsì tí a sì lè lọ lè tó tún tọ́ka lọ́kọ́ kí wọ́n travel láti lọ jọ́sìn fún ọlọ́ọ̀bá ń bẹ̀ mọ́ àti fún ẹ̀ta, torí pé ní la tushaddu rihal illa ila thalathati masajida. Mantuq hadith yìí dá lórí pé kò tọ́ kí wọ́n travel lọ sí ìrìn àjò lọ ṣe ìjọsìn nílùú kan nílùú kan, mọ́sáàsì kan yàtọ̀ sí ẹ̀ka yìí. Bí mantuqihi wa mafhumihi, pẹ̀lú mantuq hadith yẹn tí hadith yẹn sọ̀rọ̀ gan àti tá a gbọ́ yẹn bẹ́ẹ̀. Ọgbà alágbá yẹn bẹ́ẹ̀ mafhumu yẹn, mafhumu al-hasr nínú àwọn pè ẹ̀yẹn pé mẹ́tẹ̀ẹ̀ta yìí nìkan ní ẹ̀ lè ṣe rẹ̀ láti lọ jọ́sìn ọlọ́run bá ń bẹ́ẹ̀. La tushaddu rihal illa ila thalathati masajida. Àwọn mẹ́ta yẹn náà ni anábì ti kà fún wa lórí mo ṣàlàyé fún wa sallallahu alaihi wasallam. Látara bẹ́ẹ̀, ọ̀tọ̀ àbí ṣẹ̀rí àfẹ́ kí wọ́n travel lọ kírun ní mọ́sáàsì anabi sallallahu alaihi wasallam, bó ṣe tọ́ kí wọ́n travel lọ sí mọ́sáàsì Mákà bẹ́ẹ̀ àti al-Masjid al-Aqsa. Tí ìyẹn ni ó fún aláàjì láǹfààní láti ṣe bẹ́ẹ̀, láti travel láti Mákà lọ sí mọ́sáàsì anabi sallallahu alaihi wasallam láti kírun níbẹ̀. Ládàá ẹ̀rọ tí a bá ti kí ń bẹ́ẹ̀, ó ṣe déédéé ẹgbẹ̀rún ládàá tí èèyàn ó rí ní mọ́sáàsì mi yàtọ̀ sí mọ́sáàsì Mákà. Mọ́sáàsì Mákà 100,000 lẹ́yìn tó bá kí wọ́n bẹ́ẹ̀ ò ní sí ẹni tó bá kí wọ́n níbò ní. Ǹjẹ́ mọ́sáàsì Ànábì sallallahu alaihi wasallam, ẹni tó bá kí wọn bẹ́ẹ̀ yóò ní ẹgbẹ̀rún ládàá sí ẹni tó bá kí wọn mọ́sáàsì mi. Ìyẹn ní pé lẹ́yìn mọ́sáàsì Mákà tí ládàá rẹ̀ jinlẹ̀ tó jinlẹ̀ tó báyìí tó kàǹkà báyìí, mọ́sáàsì Ànábì sallallahu alaihi wasallam náà ló tún ṣe kíni, ló tún tẹ̀lé. Ládàá rẹ̀ ẹgbẹ̀rún ní yóò fi ju ti ẹni tó bá kí wọn mọ́sáàsì mi lọ sallallahu alaihi wasallam, bí bá nàbí sẹ́rí sallallahu alaihi wasallam. Mọ́sáàsì Aqsa Sarafumia 300 ni ó sì ń ládàá sí ẹni tó bá kí wọn mọ́sáàsì lónìí, ẹ bá kí wọn lónìí. Ìdí nìyẹn tí ṣẹ̀rẹ́ àṣẹ àbí tí wọ́n fi tí alára jù fẹ́ pé kí tí wọ́n fẹ́ fún alára jù kó lọ sílùú Mẹdínà tìtorí àti kí wọn ní mọ́sáàsì Ànábì sallallahu alaihi wasallam. Tó bá rọrùn fún bẹ́ẹ̀ tí flight rẹ̀ sì tí rẹ́dí ṣe wọ́n tí ò bá rọrùn kí ó ṣe ti fa kì í sọ̀rọ̀ yẹn. Ṣe ọ̀rọ̀ yẹn ní ọ̀gọ̀rọ̀ àwọn onímọ̀ sọ, mo ti rẹ́ pé díẹ̀ náà onímọ̀ sọ pé ọ̀rọ̀ yẹn ṣùgbọ́n kì í sọ̀rọ̀ yẹn. Ṣe yé wa? Kì í ṣe pé Mẹ́dínà kankan lèyàn lọ bẹ̀wò, mọ́sáàsì Ànábì kankan lèyàn lọ yọ wọn láti lọ kí wọn bẹ́ẹ̀. Èyí sọ pé àwọn máa ń travel lọ sí mọ́sáàsì, lọ sí sàrẹ́ ànábì sọ̀rọ̀sọ̀rọ̀ láti lọ wo sàrẹ́ ànábì, láti lọ sàlámà sànábì rárá. Mọ́sáàsì ànábì lèyàn lọ kí òun bẹ́ẹ̀ lọ sí travel láti Maka àbí láti dòmí sóyè. Ìwà bẹ Sàrẹ́ ànábì wò sallallahu alaihi wasallam àtàwọn sáhìbà méjì, Abubakar àti Umar radiyallahu anhuma. Ìbẹ̀ wọn wò, ìbẹ̀ kọ́bù wọn wò, sàárè wọn wò, èyí ó fi tẹ̀lé ìrun tí a máa tráfù wá sílẹ̀ dínà láti kí ni sóyè. Ìyẹn ni pé ọ̀ ní máa èèyàn ní máa sọ pé èèyàn dìde láti tráfù wá bẹ sàárè ànábì wò. Lóòótọ́ ìbẹ̀ sàárè wò sọ́lọ́, ìbẹ̀ sàárè wò inú tọ́lọ́lá ni, inú tíṣẹ̀rí afẹ́fún wa ká máa ṣe ni. Ànábì sọ pé sallallahu alaihi wasallam: كنت نهيتكم عن زيارة القبور فزوروها فإنها تذكركم الآخرة، برواية فإنها تذكركم الموت، تذكركم بالموت. Ànábì sọ pé sallallahu alaihi wasallam, ẹ máa bẹ sàárè wò, ìbẹ sàárè wò tẹ́ ń bẹ sàárè wò, تذكركم الآخرة, yóò jẹ́ kí ẹ máa rántí ọjọ́ àlùkìyámà, ọjọ́ ńlẹ̀dẹ̀, yóò jẹ́ kí ẹ máa rántí ọjọ́ àlùkìyámà, ọjọ́ ńlẹ̀dẹ̀, pé ọjọ́ kan ń bẹ̀ wò. Torí pé ọjọ́ ẹni tí a bá lọ sàárè ní a bá ti lọ tó bá ti lọ lè bẹ̀ wò, tọ́lọ̀ lè bẹ̀ sàárè wò tó sálámà sáwọn tó wà ní ìfẹ́ lórí àwọn tó ń sìn. Òun náà máa ti dé ọjọ́ ajé ti kú yìí o, àlùkìyámà wọn ti dé, ọjọ́ ńlẹ̀dẹ̀ wọn ti dé láti gbà tí wọ́n ti sin wọ́n ni ọjọ́ ńlẹ̀dẹ̀ wọn ti kí ni ló ti bẹ̀rẹ̀. Definitely wọn náà máa ń fi kí ló wọn ṣe síwájú. Kò ní jẹ́ sí pé òun kàn ń gbọ́ lásán àbó kàn ń kà lásán, yóò fi sẹ́mi yìí pé kí ló wọn náà ṣe síwájú, kí ló wọn fi múra di ọjọ́ ìjẹyìn tó yẹ pé ikú náà ní ó bẹ̀rẹ̀ tó wà lẹ́yìn sàárè, lẹ́yìn ikú iná ní ìbẹ̀rẹ̀ rẹ̀, ìbẹ̀rẹ̀ ọjọ́ gbèdé àkèrè ọjọ́ gbèdé kálukú sóyè. Níbi ìdọ̀yà mi fàáyín náà ha tó rà kí kọ́m bil mọ́t, ìrántí ìmá bẹ tẹ́wò, ìmá bẹ sàárè wò sọyẹ ìmá sálámà sí wọn. Tó rà kí kọ́m bil mọ́t kí ẹ máa ń jẹ́ kí èèyàn máa rántí kú ni. Ọkàn tó ti dí padà tẹ́lẹ̀, Ọlọ́run àdùsọ́jí látara pé wọ́n ti ọlọ́bẹ̀tẹ̀ wò àbí ọlọ́sálàmà sáà tó wà nítẹ́ àwọn tó ń sìn wọn tó ti kú. Sọyẹ a kama pé nítorí wọn wáyé sí táwọn kan ló dé wọ́n fi sùn síbí tòun náà padà déjọ́ kan bá kó wọn apá àbò títì, kó wọn apá kẹnumọ́ni tì, kó wọn apá ẹ̀gbọ̀n tì, kó wọn apá èso irun wájú pàkó mọ́tì pàkó kí wọ́n pa tì, kó wọn pa ọ̀jẹ́ òun láti ka irọ́ tì tètè irọ́ ọ̀rọ̀ ẹ̀yìn olè ìjà nǹkan dà lọ́wọ́ yẹn wọ́n ti sọ ìjẹ́wọ́ olówó jẹ́ dúkìá dúkìá àti ìkówójẹ, ìjàmbá àmánà, zina, oríṣiríṣi bẹ́ẹ̀ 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 bára wọn. Ara àǹfààní tí ìbẹ́tẹ̀ rẹ̀ ìbẹ́tẹ̀ wò tí ó bẹ̀ wò, ara àǹfààní tí ó bí fún nìyẹn. Torí pé láti sọ pé wọn kú, yóò máa fi gbòdò jáde kúlẹ̀ ọ̀nà tó bá kó sínú ẹ̀ṣẹ̀ yóò máa fi lẹ̀, yóò máa pẹ́tọ̀ òun kù ń jọ̀kan, òun ò sì fẹ́ kí kó káǹkà tí ò ṣe máa wọn lọ́wọ́. فإنها تذكركم بالموت فإنها تذكركم الآخرة. Ẹni bá ti kú, alkiyama rẹ ti dé láti bí nǹkan tí alkiyama wa bẹ̀rẹ̀ látara ṣẹ́ mọ̀ṣẹ̀lẹ̀ sí níbi lẹ́yìn ikú. So ẹ bá ṣàlàyé síwájú. Tọ́ba jẹ́ pé ìbẹ̀tẹ̀wò ṣẹ̀rí àfẹ́ àǹfààní sí bẹ́ẹ̀ ni pé ká bẹ̀wò àǹfààní sí bẹ́ẹ̀ ni. Àdábì sọ pé sallallahu alaihi wasallam bá débẹ̀ ẹ̀ bá sọ fún àná Aisha rẹ̀ dára ní á. Ń sọ pé tóun bá bẹ̀tẹ̀wò kí ni kó wọn sọ. Àdábì sọ pé quli Assalamu alaykum ya ahla diyari qawmin mu'minin. Àwọn sálámà sí wọn sálámà ìkẹ́ ọlọ́kan ọba yẹn ẹ̀yin ará ilé yìí tẹ́ ẹ jẹ́ mọ̀mí kú mọ̀mí ní òdodo sóyè báyìí sóyè antum as-sabiqun, ẹ̀yin síwájú wa ni àwọn nahnu bikum insha Allah lahiqun, àwọn náà sì wà, àwọn náà padà wà ọpẹ́ ọ̀yá àwọn àbáyé kọ́lá bí ọ̀fẹ́ lọ, ẹni tí ọ̀fẹ́ lọ́kàn náà wà bá wọn. Máa kọ̀ bá sí àfáà ẹ máa kọ̀ bá sí pépé tí ń lọ. Àbá yìí fún fàáyín náà ha tùdà kírkùm à fẹ́fẹ́ fẹ́fẹ́.
Náà so ipe ẹ̀yin tí àwọn náà padà wá báyìí, àtẹni tó fẹ́ kú àtẹni tí ò fẹ́ kú yóò padà lọ bá wọn. Àtẹni tó fẹ́ lọ àtẹni tí ò fẹ́ lọ, àtẹni tó fẹ́ ju sáyé tó rò pọ́n ojú sáyé yóò padà lọ bá wọn. Èyí torí náà tó ń kálukú bá ti wá mà bẹ́ẹ̀ tó mà pé tọ́ ọ̀nà ọ̀kárí hàn òun padà kú. Pé alimọ́tò bá bọ̀ nà kúlù náà ti dàkìlù. Ikú yìí lẹ̀kùn lọ́jọ́ ọ̀nà kan lọ́jọ́ pé òun kálukú padà tọ̀. Èèyàn fẹ́ èèyàn kọ̀ yóò padà kú, yóò padà tọ̀ ọ̀nà kọjá. Èèyàn fẹ́ èèyàn kọ̀ yóò padà ṣe kínní, yóò padà tọ̀ ọ̀nà yẹn kọjá. Kullu ibn unsa wa in talat salamatuhu yawman ala alatin hadda'a mahmulu. Gbogbo èèyàn yányá ọ̀dọ̀ àbànà Ádámù yányá ọ̀dọ̀ ọmọ ànábì Ádámù yányá lọ́kùnrin lóbìnrin. Kọ́dà bí ikú ń fòrò ń fòrò ń fòrò sásìkò sí tó gẹ́gẹ́ bá sọ pé likulli ummatin ajal fa idha jaa ajaluhum fala yasta'khiruna sa'atan wa la yastaqdimun. Ọmọ kálukú ló ti ń gbẹ́jọ́ ẹni tí bá pẹ́ tọ́nà ní ọpẹ́ yọ pẹ́ láyé òun ní dàbí pé kú ń fòrò ń fòrò ń fòrò ń fòrò. So ọ̀rọ̀ rẹ̀ sọ pé kò lébìnrin ọ̀n fà wá ìtọ́lá sàlámàtò kọ́lá bẹ́ẹ̀ pé kú ń fòrò tí ńlá tí ńlá kó ń bí ọ níbi kíkọ́ kíkọ́ kan títí ó dé. So yẹ bákan tó sọ pé alam ta'lami ya umma as'ada annani yukhati'uni ghaibul manun li akbara. Ìrẹ́ ọmọ Asad, alam ta'lami anna ya umma Asad annani yukhati'uni ghaibul manun li akbara wa ashhada min 'awf hululan kathiratan yahujjuna sibba az-zibriqan al-muzaffara. Tòun ti bẹ́ẹ̀ náà kó fi lè pẹ́ láyé pé kó fi lè pẹ́ láyé kó fi lè rí nǹkan báyìí báwọn èèyàn olówó lákàtúntì bàtà ẹ̀ máa yọ ọdún wọ́n fi lè ṣàyẹ̀mọ́ ọdún láyé pẹ̀lú àwọn èèyàn tí wọ́n máa lọ lè gba inú dẹ̀ra tí àti inú àtọ̀ ìkẹ́ ọrẹ tí zèbè kọ́ ni máa ń ṣe fáwọn èèyàn. Tòun ti bẹ́ẹ̀ náà yá padà kú náà tọ́jọ́ bá dé. So yàrá àǹfààní ìgbẹ́tẹ́wò tí máa ń bí fún yàn náà nìyẹn. Lọ́wọ́ jẹ́ pé ntọ́nà ọba yé pẹ̀lú ìbẹ́tẹ́wò yóò fi jákujàku níbẹ̀ lọ́wọ́ rẹ̀ kátàrà pé tó bá kó sẹ́bọ̀ kọ́nà kọ́ sọ́ra ń bẹ́. Náà báwo wà ní sàrẹ́ ànábì sí pé ziyaratu qabri nàbí sallallahu alaihi wasallam min babin awla, ìyẹn ni pé kí wọ́n bẹ tá nàbí wò sallallahu alaihi wasallam ẹ̀kọ́ lẹ́tọ̀ gan. Ṣùgbọ́n bọ́ díẹ̀ kò mínú pé báyà ẹni lè máa travel láti lóyún láti lọ bẹ́ tá nàbí wò tọ́lá wọn bí kò fún wa níbi hadith ẹ̀kan pé la tushaddu rihalu illa ila thalath masajida. Ṣùgbọ́n tí a bá dé Mákà ó parí hajj tán tí ò lábàá náà dé Mẹ́dínà tẹ́lẹ̀ kọ́lọ̀ lè bẹ mọ́sáàsì ànábì wò láti lọ kí wọn bẹ kó fi ní ládàá alif sọlá ẹgbẹ̀rún ẹgbẹ̀rún ládàá ẹnu kọ̀ọ̀kan ní òkè sí pé ìrún wákàtí márùn-ún ẹnu kọ̀ọ̀kan ní ọmọlẹ́gbẹ̀rún ládàá ẹ wá ládàá tó ní kọ́lá bó sọjọ́ kan lọ́ba lò so easy subhanallah. So èèyàn wà fi ìbẹ́ tí ànábì wò sọ́lá sọ yóò fi tẹ̀lé fún ládàá tí ń bẹ ìbẹ́ tẹ́wò torí pé ṣẹ̀rí àwọn fún akábẹ̀tẹ́wò fáǹfààní sí mẹ́lẹ̀ àyẹn náà máa rò pé ànábì bó ṣe tó sallallahu alaihi wasallam ọmọ tí ẹ kú báwa wá lòun báwa ni tí ò ta ànábì tí ò tẹ sọyẹ báwa ni tó yàtọ̀ sí ànábì ó náà padà kó jọ kan. Ànábì lọ́dún náà sọ pé afa in mata aw qutila inqalabtum ala aqabikum wa ma Muhammad tọ́nà sọ nípa pé wa ma Muhammad illa rasulun qad khalat min qablihi rusul afa in mata aw qutila inqalabtum ala aqabikum faman yanqalib ala aqibihi falan yadurra Allaha shay'an wa sayajzi Allahu ash-shakirin. Ìyẹn ni pé ń kálukú náà tó bá kú ilé ayé ò ní dàrú. So ilé ayé kò ní dàrú, àwọn yóò sì máa ṣe ilé ayé, wọ́n sì máa ṣẹ̀mí lẹ́yìn. Ìbànújẹ́ díẹ̀ náà ni kọ́dà ẹbí rẹ̀ wọ́n bá ti banújẹ́ wọ́n ti banújẹ́ wọ́n ti kórìbọnú ṣé fúngbà díẹ̀ wọ́n padà máa sáyé wọn lọ.
Bọ́jà ẹgbẹ́ ni tí wọ́n fà ìpanújẹ́ náà àgbàdo àti pé ọgbà tí wọ́n máa fi rántí ẹ̀ tí wọ́n máa fi panújẹ́ kò yẹ kí wọ́n sọ̀sọ̀ kó sọ, kò yẹ kí wọ́n yóò kú yìí, kò yẹ kí wọ́n tara ju bí òye tó yé wọn àti tí ó bá ṣẹlẹ̀ àwọn yìí lọ. Ṣùgbọ́n ìbànújẹ́ tó tọ́ kí wọ́n ìbànújẹ́ lẹ́yìn kí wọ́n máa ń ṣe látara pé tí wọ́n bá kú, tí wọ́n bá kú sóyè kò ní máa lọ béèrè. Kò sẹ́ni tó sọ pé wọ́n ò ní jẹun mọ́ lẹ́yìn bá tí àwọn bá ti kú, òun ò ní mumi mọ́, òun ò ní sẹ̀mí mọ́, òun ò ní gbéyàwó mọ́, òun ò ní lọ́lọ́kọ mọ́, kò sí. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni anabi sallallahu alaihi wasallam, sàábẹ̀ bá ti bẹ́ẹ̀. Bó jẹ́ pé kó anabi sallallahu alaihi wasallam, wọn náà ní mùsíbà tó tóbi jù. Sóye torí pé tọ́lá bá nípa náà máa bẹ̀rẹ̀ kò ní sí odò wàhálà kan ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wàhálà náà bá ti sọ tó wá ti sọ sóye. So ìgbà tó ti wá rí bẹ́ẹ̀, báwo wà ní ẹ̀ńtọ́ yàtọ̀ sí ànábì? Tí wọn bá ti wá kú, kò sí pé káńkà ọ̀sẹ̀ kìíní kan. Bí ilẹ̀ ṣe gba ànábì bẹ́ẹ̀ ló ṣe gbà wọ́n náà, bẹ́ẹ̀ sì ni gbọ́n kálukú náà. Kàkà èèyàn lè tó ti kàkà ànábì, ìmọ̀ èèyàn lè tó máa ànábì, èèyàn lè rí kankan ní ayé pàtó ànábì sallallahu alaihi wasallam. Ànábì lọ́lọ́run ṣe alẹ́ sàpé ń padà ayé pé wọ́n àwùjọ ayé fún ṣe lọ́dún ọ́fíìsì ṣẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́dọ̀ náà bá. Sóye èèyàn ní kí a máa dààmú ara ẹni pé ẹ máa jẹ ọyá ẹrẹ́lẹ̀ ẹni fẹ́ǹ ẹsẹ̀ táìlì ẹsẹ̀ ní pọ́sí ẹsẹ̀ wasting of money, ìyà lórí ìyàgbẹ́ ni ẹ̀ẹ́dẹ̀ fi jìyà lé lórí. Ẹni tó ti wà síyà lórí ẹ̀rọ jìyà, àwọn tí wọ́n tẹ̀lé wà sí àwọn jìyà. Ẹrẹ́ fẹ́ǹ ẹṣẹ́ fífín ẹfi gold sí ẹ kó fàdákà síbẹ̀ ẹ ní ara ẹlòmíì àjẹsí dọ́kẹ́ nìkan bí tó yà wèrè dé nínú àkèwèrè tẹ̀ tó pé ìyá ẹ̀ bí wàá bẹ́ẹ̀ wọn lọ́sùn lọ́wọ́ ó ní ọjọ́ tó jìn ó sì tún fi mọ́tò sí bẹ́ẹ̀ ọtún kó sí ẹgbẹ́ àwọn gbọ́dọ̀ àwọn owó mílíọ̀nù ọ̀nìrà nínú àwọn tó kò jọ náà ló wà ìkẹsẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ wà lọ pé ó sì sẹ́sẹ̀ pé tọ́yà ẹni tó bá tẹ̀lé lé fọkàn ẹni tó bá jáde nǹkan wọ́n sì wàhálà tó yẹ tó wọn bá tó bẹ́ẹ̀ nǹkan ṣe ṣe rọra bo yẹ̀pẹ̀ wọn lásán kò ní bá ń jọ́ kejì wọn. So ní kúkúrú wọ́n ti àwọn kan báyẹn tí wọ́n máa bí wa tí wọ́n máa ṣe fún mi, ṣùgbọ́n àwọn àhàdìsọ wá pé ẹni tó bá wá sílẹ̀ náà bá ti hajj wala mi zoro faqad jafani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn àhàdìsọ làkẹ́kọ̀ọ́ wà dọ̀rífà ó lẹ̀. So ziyara qabr nabi sallallahu alaihi wasallam mustahabba, gẹ́gẹ́ bí pé kí wọ́n pẹ́ sàárè ẹni kẹ́ ẹni sàárè wò mustahabba nígbàtà náà dìtẹ̀ fún ṣe kókó jù bẹ́ẹ̀ lọ. So ṣùgbọ́n ìyàlẹ́ màmá wa lọ lè travel pé yàrá lọ dẹ́gbẹ́ sàárè ànábì wò ọ́ àlọ́ lè ṣe ìbádà, ọ́ lọ ṣe umra àbíkọ́ lọ kírun ní Maka àbí Mẹdínà, kọ́ wá fi ìbẹ́pẹ́ ànábì wò kọ́ wá fi tẹ̀lé. Sóye sọ̀rọ̀ kì í sì ọ̀ràn yẹn ìbẹ́ àwọn ìgbà wò lọ́lẹ́ kírun Mẹdínà kì í sọ̀rọ̀ yẹn ìbẹ́ tó so gẹ́gẹ́ bí tí ọ̀pọ̀lọpọ̀ ní ma rí. Sóye wa látara bẹ́ẹ̀ ní tọ́ba lọ sí hajj, tọ́ba láǹfààní ẹ̀ kó lọ bẹ kọ́ lọ sí Mẹdínà láti lọ kírun ní mẹ́sàsà méjì. So àwọn tọ́ba kírun àwọn tí wọ́n fi hàn pé mẹ́sàsà méjì iná ni ọlọ́ tó ti máa lọ kírun. Ẹ̀kíní nìyẹn iná ẹ̀tọ́ máa ń tí ọlọ́ bẹ̀ wò ni sàárẹ̀ ànábì sallallahu alaihi wasallam àni yóò fi tẹ̀lé. Wọ́n bá ti bẹ sàárẹ̀ ànábì wò yóò fi ti àwọn sọ̀hádẹ́ rẹ̀ méjì Abubakar Umar yóò fi tẹ̀lé. So tó bá dẹ̀ àá ti yẹn tán yóò lọ bàkẹ́ ìtẹ́ tó wà ní bàkẹ́ tó wà ní bàkẹ́ ìtẹ́ bàkẹ́ tí wọ́n sàn èèyàn sínú Mẹ́dínà yóò lọ náà bákan náà. So yé wa yóò lọ sálámà sí wọn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí tí a sì rí tánàbí kọ́ nínú Aisha rẹ̀ náà pé yóò rí pé asalaamu alaykum ya ahla dari qawmin mu'minin antum as-sabiqun wa inna ilaykum insha Allah lahiqun nas'al Allah lakum al-afiya wa ghafara Allah lana lakum. So lọ́ba ti tẹ̀lé bẹ́ẹ̀ ọdún mélòó ọdá ẹ̀ méjì. So yóò lọ ṣùwádà Uhud ibi tí wọ́n sin àwọn tó kú sí ogun Uhud, yóò lọ sálámà sí wọn náà. Ntí yóò lọ sí yóò lọ sálámà sí wọn náà ni o. So kìí ṣe pé yóò wá lọ bí ayé àwọn ayé kankan wá yìí o. Kọ́lá yìí sàárẹ̀ anábì tó bá kọ́ tó bá bẹ̀ o àti sàárẹ̀ Abubakar àti Umar kò ní tọrọ kán bẹ̀ o. Kò ní sọ asalaamu alayka ya Rasulallah, asalaamu alayka ya Abubakar, asalaamu alayka ya Umar. So على مثل في أديت الأمانة بلغت الرسالة ولا سويين وكسن كتبت سوي ṣùgbọ́n kọ́ máa tọrọ àdúrà kọ́ máa tẹ̀lé ara kò bá mu bẹ́ẹ̀ ni bisa kátó wá sọ pé sàárè Abubakar, kátó wá sọ pé tí wọ́n máa bẹ́ẹ̀ ni tọ́lá dídì bàkẹ́ ntí wọ́n sọ̀rọ̀ náà Assalamu alaikum ya ahla darikum wa antum salikum wa inna bikum insha Allah lahiqun. So yẹ ghafara Allahu lakum wa bina sallallahu lakum àfíà. So tó bá ti kò ní wíjú bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ tó bá débi ṣùwádà Uhud níbi tí wọ́n ti àwọn tí wọ́n kú sí Uhud tí wọ́n sí wọ́n sí mélòó lọ kú sí Uhud? 70. Oh, sorry, mélòó? Mélòó?
Àgbàdo àbí mẹ́lẹ̀ lọ́kùn sí Uhud? 79, 79, 79 lọ́kùn 70. So ṣùgbọ́n Uhud ìtàwé náà ẹni tọrọ nǹkan bẹ́ẹ̀. Èèyàn tó máa ń sẹ́rí gbọ́ bí àwọn bá ṣe ń wọ síkínà ètò yẹn ti jẹ́ àìbúrọ̀ tí wọ́n jẹ́ àìbúrọ̀ àti àìbúrọ̀ fún yàn wá sí. Wọ́n tó máa jẹ́ pé àníbáwọn ni yìí ṣe sùn yìí, èèyàn náà padà sùn bẹ́ẹ̀ ń jọ kan. Bí wọ́n ti wá sùn bẹ̀ tẹ́kùn wọn láǹfààní àti padà wá láyé kí wọ́n máa lọ lè tún iṣẹ́ ṣe má. Kọ́dà pé pé iṣẹ́ wọ́n yẹn láfíà méjì kò pásìlò fún wa. Wọ́n kálukú wọn sì máa tàmá ná bẹ́ẹ̀. Wọ́n máa jọ̀rọ̀ bẹ́ẹ̀ pé subhanallah, èèyàn mọ̀ pé tó ń kálukú balẹ̀ bẹ́ẹ̀ padà wá sí ayé kọ́dà kan yẹn láfíà méjì kọ́ tó padà síbi ìjọ́ tó padà kó tó padà síbi ibùsùn rẹ̀ padà sáré padà. Lakinnahum makfufuna an al-amal. Wọ́n ti ṣíwọ́ ṣẹ́ kò pásìlò fún wọn. Sọyẹ kò pásìlò fún wọn ẹwẹ́n tó ṣiṣẹ́ ẹgbẹ́ tó yẹ pé waqala rabbi irji'un la'alli a'malu salihan fima tarak qala kalla. Subhanallah. Ẹ wo ẹni tó ṣiṣẹ́ ẹgbẹ́ tó wọn ṣe àwọn akẹ́kọ̀ọ́ bá lọ́dẹ padà sílẹ̀ ayé mi, wọ́n bá máa ṣiṣẹ́ dáadáa dípò ṣe tó wọn ti fi tọ̀hún ṣe. Sọyẹ Ọlọ́run ní rárá kalla kò rí bẹ́ẹ̀ ọ̀dẹ́ padà sílẹ̀ ayé mọ́. Subhanallah. Ẹni tó bá ti bọ́ sí hayatu barzakhiya khalas, ilẹ̀ kíámà ti bẹ̀rẹ̀ ṣẹ́ kíámà tiẹ̀ ti bẹ̀rẹ̀, ọjọ́ àbíyẹ̀dẹ̀ tiẹ̀ ti bẹ̀rẹ̀ láti hayatu barzakhiya yẹn. Wọ́n tó máa sọ lẹ́yìn ikú, òun náà ní ìpìlẹ̀ ọjọ́ ìgbẹ̀yìn kálukú tó ti kú. Èèyàn náà máa ronú pé ti èèyàn náà dé ńjọ́ kan fa. Báyìí lẹ́yìn ṣe kú tí wọ́n fẹ́ bí wọ́n lẹ̀, ẹ̀yìn náà padà kú sọ́fẹ́ bí lẹ́fà. Bí wọ́n ṣe fi yẹn lẹ̀ tẹ́yìn tẹ́ jẹ́ bí wọn, wọ́n padà fi yẹn lẹ̀ tẹ́yìn tẹ́ wọ́n padà fi yẹn lẹ̀ tẹ́ bí wọ́n lẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀. Kí lè yẹn wá ṣe? Kí ló lè láyà? Wọn náà kí wọ́n ti tọ́lọ́ àtà níbi sallallahu alaihi wasallam bikul ikhlas wa mutaba'a, bikul ikhlas wa mutaba'a, pẹ̀lú ìsọ̀kọ̀mọ́ ṣẹ́fọ́lọ́ àti tẹ̀lé àtà níbi sallallahu. Sọ́dọ̀ bẹ́ẹ̀ ni ṣọ̀dá ọ̀dọ̀ ẹ̀ tó bá débẹ̀ ẹ̀ mọ̀ pé àwọn kan ni wọ́n fojú rí náà. Sóyè àwọn kan náà fojú rí náà. ضحوا بحياتهم وبذلوا مهجهم وأرواحهم أنفسهم في سبيل الله. Wọ́n fi ayé wọn lẹ̀, wọ́n fi àwọn fọ̀nà wọn lẹ̀, wọ́n nẹ̀mí wọn, wọ́n ní ọjọ́ wọ́n tẹ̀sán Ọlọ́run ti torí ẹ̀sìn Ọlọ́run ọba ilẹ̀ láì kálmọ́tìlá. Kí lè mi ṣe fẹ́sìn Ọlọ́run ọba? Kí ni mo ṣe? Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo lè ṣe? Ǹjẹ́ sèmi jọ tiwọn bí? Báwo ni ti jọ tiwọn? Fatashabbahu in lam takunu mithlahum inna at-tashabbuha bir-rijali falahu. Tí wọn bá dàbí àwọn ẹni ọ̀là tọ́nà fi là bí àwọn sàhábà níbi sọ̀sọ̀rọ̀ ẹni tó kọ́ àwọn tó sọ́yé kí wọn máa ṣe bí wọn ní àbá tẹ̀lé bí tiwọn kọ́ máa ṣe bí tiwọn bọ́yá òun náà lè ọ̀nà lè sànù òun náà lè fi bí tiwọn. أحب الصالحين ولست منهم وأرجو أن أنال بهم الشفاعة وأكره من بضاعته المعاصي وإن كنا سواء في البضاعة. هذا أسماء مشابه. Ìmá kàrọ̀ nípa àwọn ẹni dáadáa, ìkàrọ̀ nípa Nábì sallallahu alaihi wasallam, àwọn anábì Ọlọ́run ọgbọ́n adébí sọ́kàn mẹ́tìmáyìn, ìkà nípa wọn ká lè máa fi nífẹ̀ẹ́ wọn sí ní ká lè máa tí wọ́n ṣe ká lè máa kọ́ṣe wọn ni. Bẹ́ẹ̀ làwọn sàhábà àwọn tó dọ̀ wọn dọ̀ ẹ̀sọ́sẹ́ àwọn sàhábà Nábì sallallahu alaihi wasallam, báwọn ṣe ká lè nífẹ̀ẹ́ wọn ká lè máa kọ́ṣe wọn sóyè. So àǹfààní ẹ̀ nìyẹn. Sẹ́wọ́n tí wọ́n lẹ́nu tí ń bú sọ abẹ́ ànábì àbí sáré kan náà sábẹ́ ànábì àná pé kìí sẹ́ni rẹ̀ nù ẹni ẹ̀kọ́ ni wọ́n kọ́ sọ abẹ́. So ara tí kíní òbí fún wa nù ayẹkẹ́ ta ni ayẹkẹ́ ẹni tá lè bẹ̀rẹ̀ wọ́n Mẹ́dínà òun náà ni Quba, Masjid Quba. Òun náà ànábì sọ pé sallallahu alaihi wasallam ẹni tó bá lọ sí Quba, tó bá lọ sí Quba so tó sì kírun bẹ́ẹ̀ máa ṣe ẹ̀nà ọ̀rọ̀ àtúbà ó rìn lọ ní àbọ̀kùn kan lọ ní o. Sóyè wa lẹ́yìn tó sì mara láti lé ẹ̀ tó ó ṣẹlẹ̀ láti lé àbí tó sọ̀ sí Mẹ̀dínà ó lọ kírun Kùbà lẹ́yìn tó rìn àbí lẹ́yìn tó kùn kan ó sì kírun bẹ́ẹ̀ ó lẹ́nu tó lẹ́sàn-án tó ṣe umra kíláka méjì ní àbẹ́ ìrun ọlẹ́sàn tó ṣe umra. Bẹ́ẹ̀ ni lọ́nà àdìsọ yìí pé Ànábì sallallahu alaihi wasallam ọjọ́jọ́ sátọ̀dẹ̀ ìmọ̀ wá sí Kùbà ní máa ń kírun bẹ́ẹ̀. So lọ́ọ́ jẹ́ pé kí alára jì kó máa gbìyànjú àti máa Àti lọ kírun ní Kùbá, ayé kẹta nìyẹn tó lọ Kùbá kọ́ lọ kírun bẹ́ẹ̀. Ẹ pé oúnjẹ náà ọlá lórí ọlá ni, ládá lórí ládá ni, yóò tún ládá ẹ kó ṣe ó mọ́. Lọ́ba ládá kó ṣe ó múra dẹ́n àyè kẹta ẹ tún ní túmọ̀ sí àyè tí àyè kẹta, àyè kẹrin yẹn nínú àyè tí ọyẹ kó bẹ́ẹ̀ wọ Mẹdínà tí ẹ̀rí wá fún nínú Ọlọ́run Ànábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n àwọn àyè yòókù táwọn yẹn máa ń lọ wò pé Qiblatain kò sí kankan tó àdéhùn kan tó ṣẹ̀ṣẹ̀ múlẹ̀ pé kí wọ́n lọ Qiblatain, wọ́n sọ Qiblatain àwọn ìkíní kan sọ. Kọ́dà ìsọlọ́kọ̀ ọ̀gá ọkọ̀ ọmọ sí Qiblatain nítorí àwọn ìlẹ́kọ̀ọ́ kò sí lẹ́kọ̀ọ́ wọ́n látọ̀dọ̀ Ànábì látàrí Ànábì sallallahu alaihi wasallam. So bẹ́ẹ̀ dẹ̀ ni tó bá jẹ́ pé ó yẹ kí wọ́n sọ mọ́sáàsì kan ní ọlá tàbí torí pé ní wọ́n kírun sí ibùdájúkọ méjì níbẹ̀ fún títorí ìyẹn, ó yẹ kí Kùbá náà tó ń dá ọlá, ó yẹ kó Kùbá mọ́sáàsì Kùbá kó náà tó dá ọlá yẹn ní. Bẹ́ẹ̀ ni mọ́sáàsì Ànábì síwájú ẹ̀ tí Ọlọ́run sọ Ànábì tọ́lọ́run sọ kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam qad nara taqalluba wajhika fis samaa فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام وحيثما كنتم فولوا وجوهكم شطره. Mọ́sálásí ti kọ́kọ́ sọ̀kalẹ̀ ń bá ń sọ sọ̀kalẹ̀ sọ̀kalẹ̀ fún wọn kó mọ́sálásí Ànábì ní mọ́sálásí kìbìlàtẹ́ bẹ́ẹ̀ ni Kúbà àwọn ibi tí wọ́n ti lọ jíṣẹ́ ni wọ́n fi hàn àṣùbà ń bẹ ní aṣọ lórí wáyà ní aṣọ tí oníṣẹ́ Ànábì sọ pé ala inna al-qiblata qad huwilat fastadaru ila jihati al-Kaaba so min jihati Bayt al-Maqdis so that kata Kùbá túmọ̀ sí pé kò sí kòsò sí àfún Kùbá pẹ̀lú pé tàhírù kíbla àbí sọ̀rọ̀ méjì ṣẹlẹ̀ mẹ́, ẹ̀rọ sọ́nà méjì ṣẹlẹ̀ mẹ́. So ṣùgbọ́n ẹni tó fẹ́ máa bẹ̀ pé mi náà ń pè bẹ́ẹ̀ ní lápèjú so ìbẹ̀rẹ̀ sí area yẹn ní ibi táwọn kan dé náà sọ abájá pé ní Banu Salama, Banu Salama àwọn fẹ́ pọ́n débẹ̀ yẹn tí wọ́n fẹ́ kó lọ sí agbègbè ànábì láti fi hàn máa bá ànábì kí ọgbọ̀n ti bá ń kí so sallallahu alaihi wasallam. Ànábì tó wá gbọ́ pé wọ́n fẹ́ kókó níbi tí wọ́n wà, ànábì ní yá Banu Salama diyarakum tuktabu atharukum ẹdún nínú bí tẹwàá yẹn náà ẹwà bí tẹwàá má kókó diyarakum ala sabil al-ighra ala uslub al-ighra fi an-nahr ay ilzamu diyarakum ẹdún náà wí àyè yín náà ilé yín ẹ má kọ́ níbi kẹ́kọ̀ọ́ tuktabu atharukum. Àwọn orí pàtẹ́ bá ṣe ń bẹ́ẹ̀ ìgbésẹ̀ tẹ̀ ń gbé tẹ̀ wọ́n ń ṣe tẹ̀ fi wọ́n wá sí wọ́n sáfì ní dáadáa bá kí wọn àbí orí pẹ́ dáadáa tó bá ṣe bẹ́ẹ̀ Ọlọ́run máa kọ́lẹ̀ fún yín dáadáa wọ́n sì jẹ́rìí àwọn ilẹ̀ yẹn sì tó bá ṣe lórí níbẹ̀ yẹn wọ́n jẹ́rìí sí yẹn lọ́jọ́ kẹyàmù. Ara táwọn àwọn onímọ̀ ti mú pé tí wọ́n bá kí wọn ayé kan kẹràn tàbí àwọn fẹ́yìn náà fìlà èèyàn lè shift táyé mi torí pé omi tí wọ́n bá ṣe lórí lẹ̀ ilẹ̀ ọjọ́ kẹyàmù ó ti dáadáa dáadáa burú ni. Nígbà tí wọ́n bá yẹn kí àwọn àtàn bíi sọ́yìn lásán bíi tó bẹ̀ pẹ̀lú ọ̀gá ọjọ́ kẹyàmù. يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها. الله سبحانه ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. مش ياسين. Lóòótọ́ hadith wa pé àyà àjùsọ ahadukum an yataqaddama aw yata'akhkhar aw an yaminihi aw yasarihi fasalli rak'atayn. Hadith yẹn wà da'if. Ṣùgbọ́n àwọn ẹ̀rí tó wá mú ìṣòro àwọn adéǹgbà mú ẹ̀rí yẹn bẹ̀ wọ́n mú wọ́n fi ṣẹ̀rí lórí kẹta wí wọ́n sàtà wí. Ṣùgbọ́n hadith tó wá bí khususihi da'if fiha salatu ila. So now so àwọn àyè mẹ́rin náà bẹ́ẹ̀ ni èèyàn fẹ́ lọ lè máa ibòmíì ní kíní sòsì ẹ̀ka èèyàn kan fi màlúù lé èèyàn fi màlúù lọ èèyàn fẹ́ màlúù ìlú Mẹ̀dínà kò sí nǹkan bá nígbà pé èèyàn fi màlúù kí wọ́n wá ti pé wọ́n fẹ́ mà wọ́n fẹ́ jáde láwọn abòmí àwọn àyè mi yàtọ̀ sáyè mẹ́rẹ̀ẹ̀rin yìí ní gbèrò àti jọ́sìn àti kíní hàn tẹ́rì wá fún un tó lára fi àkòsí yàtọ̀ sí mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí tó àti máa sábà tàn sáájì kò tí ẹ wà ìnà pé wà láyé àná nàbì sallallahu alaihi wasallam. Ẹ̀yin dẹ̀ ọ̀gá tí wọ́n dẹ́ ọ̀nà tí wọ́n dẹ́ Khandak. Ṣé ibẹ̀ yẹn ni wọ́n ti kí ànábì ti kírun nu sọ̀rọ̀ sọ̀rọ̀ pẹ̀lú àwọn sàhábà tó bá dáná bá kí bẹ́ẹ̀ sọ pásítọ̀ kí ànábì ọmọ kírun tẹ̀ káwọn sàhábà kankan kí ẹnì kankan sàhábà alákìí ní mọ́sáàsì tẹ̀ ọ́nì tó kírun wọn mọ̀rọ̀ rárá.
Bal Umar wa bá Abubakar anabi ń bẹ̀rẹ̀ pé wọn máa bí kírun aṣọ. Anabi ni wọn náà ti kírun Maghrib sí wọlé. Anabi sọ pé sallallahu alaihi wasallam shaghaluna an salati al-wusta níbi riwaya mi salati al-asr mala Allahu ajwafahum níbi òní quburahum nara butunahum aw ala quburahum nara. Ọlọ́run yóò jẹ́ kí iná kún fọ́fọ́ níkùn wọn. Wọ́n jẹ iná yóò nù, wọ́n jẹ iná yóò nù, bẹ́ẹ̀ ni sáré wọn yóò kún lọ́fọ́ fún náà wọn kọ́ ṣọ́ abẹ́. So bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn àyè mi nǹkan rí so kò sí pé ẹ̀rí kan wà bẹ́ẹ̀ omi nǹkan kò tí ẹ̀rí nìkan pé ó ṣẹlẹ̀ nínú àwọn àyè nìkan máa wọ́n táwọn tí wọ́n máa wà torí pé ọ̀rọ̀ nípa sàárè, ọ̀rọ̀ nípa síra, àwọn nǹkan mìíràn ti wọ̀ ọ́ ló jẹ́ ọ̀rọ̀ tó ṣe kínní pé ẹbí imam ìrà kìí fi síra bí alfíà ti síra rẹ̀ pé faminhum man sahha wa minhum man qad unkira. So inú síra ìtàn yẹn wọn sọ tí wọ́n sọ nínú síra níbi àbí níbi ìtàn yẹn ẹ̀mọ́ ọ̀mà ẹni tí máa ń lálàáfíà mẹ́bẹ̀ èyí tí ò lálàáfíà mẹ́bẹ̀ torí pé tasahulu àwọn ulama níbi sanad wọn bí abala jẹ́ síra àti tarikh ṣe wà. Náà àwọn àyè wọn yẹn ni àwọn àǹfààní ní abẹ ṣọ̀dá ọ̀dùn rẹ̀ òun náà ní pé wá tí wọ́n yá máa ti bá tó ọjọ́ yẹn bó ṣe ṣẹlẹ̀ èèyàn sì máa kó tọ̀. Àwọn tó fà tí Ọlọ́run fi ní kí yẹn ọ̀ṣẹlẹ̀, Ọlọ́run fi ní nǹkan yẹn ọ̀ṣẹlẹ̀ ní o lè yàkúrẹ́ ọlọ́ amúrán kan màfọ́lá anábì ní sọ́kùn sọ̀rọ̀ àwọn tí wọ́n ń tafa kí wọ́n máa yẹ kí wọ́n máa tó kúrò níbi àyè tí wọ́n wà, òkè tí wọ́n wà. Kọ́dà tí wọ́n bá rí pé ẹyẹ ń sáwọn lórí jẹ so kí wọ́n máa yẹ kí wọ́n máa tó sọ̀rọ̀ gẹ́gẹ́ bá náà sọ̀fọ̀n sọ̀fọ̀n láyè yẹn. Ṣùgbọ́n àti àrí pé màgání nìyẹn àwọn náà bá ti sọ̀kalẹ̀ àwọn ọ̀rọ̀ ogun ẹ̀ á náà fẹ́ gbàtà wọn bí wọ́n ṣe ọbẹ̀ bí àwọn kẹfẹ́rẹ́ sì lọ tán máa fi gbẹ̀yìn wọn yọ wọ́n fi wá ṣínà bolẹ̀ ṣe tí Khalid lè di bàtù yẹn jọ wọ́n lè dá kẹfẹ́rí ìyẹn bẹ́ẹ̀ kó tó dà Islam sóye so ìyẹn ní sáàbì tí ó ṣẹlẹ̀ sóye wa kí Ọlọ́run kó forí jù gbogbo àwọn sábà náà kó sàlékún kẹ́ kó sàlékún ìyọ́nú fún wa gbogbo ọ̀nà kó forí gbogbo ọ̀nà kó sàmù wa. Obìnrin wọn ti máa ń ṣe ni pé Ọlọ́run kó máa mú wa látara ẹ̀ṣẹ̀ wa, Ọlọ́run kó sì máa da ara dánwò. Gbogbo ìgbà tí ọdún kọ̀lẹ́ṣẹ̀ náà kí wọ́n máa tẹ́lẹ̀ tẹ̀lé lánàá mẹ́bí tí wọ́n bá yẹn jẹ látara yẹn kí wọ́n máa tẹ́lẹ̀ tẹ̀lé tó pé kó sì máa banújẹ́ lórí, kó sì máa banújẹ́ lórí ẹ̀ṣẹ̀ tí bá sọ kí wọ́n máa fẹsẹ̀ yọ bá a ṣe fẹsẹ̀ yọ mí. Ẹlòmíràn máa ṣe àwọn kàbáyà ẹ̀ṣẹ̀ kọ́dà náà tẹ́ pẹ̀lú afa àbí ṣé ìfowópamọ́ sùhánà yóò sì máa yà lórí ẹ̀ tí ó sì ní wọ́rí aleykum salam tí ó sì ní wọ́rí ó dọ́ alẹ́lẹ́sẹ̀ ó dọ́ alẹ́ àpè ṣùgbọ́n ẹ̀yà kí ni ọmọ àbàjẹ́ lórí tí wọ́n máa ṣe lẹ́sẹ̀. Bal insanu ala nafsihi basira. So kò sẹ́ni tí ọkùnkùn ní kùnkùn nínú ọmọ mànú ṣùgbọ́n ọ̀gbọ́dọ̀ máa fi kínílẹ̀ àbíkọ́ tí wàá fi kọ́ máa yẹrẹ wò, kọ́ máa yí àwọn ẹlòmíì wò, àwọn náà máa yẹrẹ wò, kọ́dà yẹrẹ wò ju ẹlòmíì lọ. So blaming yẹn ọ̀kẹ́rẹ́ tí ẹ bá ti pé gẹ́gẹ́ bí Ibrahim Nakhai sí máa ń sọ, alimami Ibrahim Nakhai ìpè àá nínú ọmọkẹ́ jẹ́ ọmọkẹ́ fún Alqama, tí Alqama jẹ́ ọmọkẹ́ fún Ibn Mas'ud. Ó ní tí ẹ bá ṣe pé àwọn àyà mẹ́ta kan Kùránì wọn ọba tí máa pààyàn láti kíkàn ṣẹlẹ̀ àbí kan ọmọ àbí kan ọmọ kọfí àti kan máa ṣàbùrù wọn ọba ti ṣe kankan bẹ́ẹ̀. Ìyẹn ni pé wọn bá ti máa ṣe wá àtúntò torí pé àwọn àyà mẹ́ta ń tọ́ bá ti máa ti àwọn àyà mẹ́ta wọn bá ti máa fẹ́ bí ìbá jẹ́ pé Ọlọ́run pa aláṣẹ ká máa ṣe wá ìyẹn onímọ̀. Àyà mẹ́ta àkọ́kọ́ atamuruna an-nasa bil-birri wa tansawna anfusakum wa antum tatluna al-kitaba afala ta'qilun. Ṣé àwọn akẹ́kọ̀ọ́ máa ti kí wọ́n ṣe wá sí kóun náà yẹrẹ wò tàlọ́ wá pé. Àyà kejì wa ma uridu an anhaakum ila ma wa ma uridu an ukhalifakum ila ma anhaakum anhu. Òun ọ̀fẹ́ máa ṣe nǹkan tó ní ẹ máa ṣe ntí ọ̀nà òun kọ̀ fún yín Tó ní ẹ má ṣe inú tọ́lá nǹkan àtàlẹ́ bí kọ́ sọ̀rọ̀ sọ́lá máa bàbá tààlà. Òun ọ̀fẹ́ máa ṣe. Èèyàn ní pé kí wọn ẹni tí ó bá pèsè pé lágbádá ìkẹ́bá yìí ni máa ṣe dáadáa kó ló ti máa ṣe. Ẹ má ṣe ìkẹ́bá yìí kó ló ti máa ṣe. Sóyè ṣùgbọ́n tàwa ni èèyàn mélòó. Ìkẹta, ya ayyuhal ladhina amanu lima taquluna ma la taf'alun kabura maqtan 'inda Allahi an taqulu ma la taf'alun. Blame tó náà ẹ̀ka mi tó ní ẹ̀rọ tọ̀dọ̀ lọ́wọ́ bá. Èyí ti jẹ́ ẹ̀ńtẹ́ dọ́là bàtà kí ló tẹ̀ máa sọ tẹ̀lé ṣe kọ́lọ̀ kọ́kọ́ díjì wá máa. Èyí tẹ̀ máa sọ tẹ̀lé ṣe. Ẹ̀yin náà nìkan àwọn ṣe dàda ẹ̀yin ṣe. Ẹ̀yin wà sí ẹ̀yin àfa. Ẹ̀yin náà nìkan ẹ̀yin máa ṣe dàda tẹ́ àwọn máa ṣàbúrú ẹ̀yin sì máa ṣe. Bí ìgbà tó yẹ pé tẹ́ ń sọ kọ̀bẹ́yìn rí àbí tọ́lá sọ̀kalẹ̀ ẹ̀yin yàtọ̀ sí tọ́lá sọ̀kalẹ̀ pé kọ́ máa jẹ́ wàásù mọ́ ọgbà ayé kọ́ máa jẹ́ dọ̀sítọ̀ ọgbà ayé pé ẹ̀yin ò sí bẹ́ẹ̀ nìyẹn. Kí ẹ̀ sá sọ̀tún kẹ́ ẹ sá kẹ́ ẹ sọ̀tún rárá ìgbà ìṣètẹ́ ẹ̀ ṣe ìgbà tó kò sì rí bẹ́ẹ̀. Káàbùrà mákàtà ní à ń takò olúmọ látàfà lónìí ó burú jáì pé kẹ́ ẹ máa sọ tẹ́ ẹ lè ṣe wọn kọ́ sàtúnṣe ìgbà kọ́sà ní. Ọdún tó máa tẹ́lá tí ayọ̀ náà ẹ̀ka ìwọ̀n ẹ̀fẹ́ ìwọ̀n ẹ̀fẹ́ ṣe wá àti ṣùgbọ́n tó pépà kò sí ìwọ̀n ṣàṣì náà gẹ́gẹ́ bí mùsùlùmí àtọ́nà gbé fún wọn. Sọyẹ ìgbà tó náà sọ fún wa pé kuntum khayra ummatin ukhrijat lin-nas ta'muruna bil-ma'ruf wa tanhawna 'anil munkar wa tu'minuna billah. Àwọn nínú àwọn ìsọ pé nínú àwọn áyà yìí ń jẹ́ ká máa pé kìí ṣe pé dandan ní kí ẹni tí ó ṣe wá sí kí ó ní mọ̀ pé káfà pé kó tó lè ṣe wá sí. Ọlọ́run fi qaddama al-amru bil ma'ruf wa nahy 'anil munkar síwájú iman. Ta'muruna bil ma'ruf wa tanhawna 'anil munkar wa tu'minuna billah. Iman sọlá ọba sáà sallallahu alaihi wasallam ó ti wà túláṣì yìí wọn. Ẹni tí ọba ní kò ní sí kàìríyà kò ní sínú kàìríyà tó mọ̀ sóyè sọ́nà fi kẹ́ ọmọ ànábì sísan. Ṣùgbọ́n níta jẹ́ tí kàìríyà mi ṣe kí lẹ́yìn máa ní òun náà nípa ẹ̀ máa ń para yín láti pé kẹ́sì dáadáa ẹ̀ sì máa ń kọ̀ fún ẹ kẹ́ má ṣe tó ọ̀dà.